Ẹnìkan pa ọmọ mi.
Ó gbé àbúrò mi jáde, ó rí ọrùn ẹ̀ wú, kò sómi nínú àbúrò mi.
Ọpẹ́lọpẹ́ ìjọba lé Elizabeth, ó ti fún mi, fún ọmọ mi ní gift. Pé Ẹ pé ó di mo ìwé dáadáa.
Ní scholarship.
Wọ́n lè gbé òkú ọmọ yẹn, wọ́n yọ ọ́ jáde. Ìgbà tó lè máa yọ ọ́ jáde, ọrùn ẹ̀ wú.
Ọrùn ẹ̀ wú.
Kò mú omi.
Kò mú omi rárá.
Torí pé àsìkò kọ́ pa spirit ẹ̀ wá bọ́ ọmọ kékeré. A máa pa tọ́ba, a máa pa ọmọ mi níbẹ̀, mi ó sọ pé pa ọmọ mi ẹ̀ a.
Mo tún kí gbogbo ojú tó ń wò mí ńlé. Ọmọ aláṣẹ àlàbá yín tí ò níbejì rèé. Ìṣẹ̀lẹ̀ kan ló ṣẹlẹ̀ nílùú Abẹ́òkúta ní Mile 7 ní Ajébọ̀. A gbọ́ nípa ọmọbìnrin kan, wọ́n pa ọmọbìnrin kan sódò torúkọ rẹ̀ ń jẹ́ Esther, ẹ̀ bàbá ẹ̀ ọmọ Benue ni. Àwọn Táyé Kẹ́hìndé kan la gbọ́ pé wọ́n jẹ́ afurasí tí wọ́n pa ọmọ náà sódò. Afurasí la pè wọ́n o, torí pé àrọ̀ náà sì wà lágọ̀ọ́ ọlọ́pàá báyìí tí wọ́n ń ṣe investigation lórí ẹ̀. Kí la gbọ́ nípa ọmọ náà ni pé láìpẹ́ yìí lọ́mọ yẹn parí iléèwé girama, tíjọba sì fún ní kinní kan tá à ń pè ní scholarship láti kàwé rẹ̀ síwájú sí i. Ṣùgbọ́n tá a rí gbọ́ ni pé Táyé àti Kẹ́hìndé yìí, òun Ìdòwú, wọ́n ń da bàbá wọn láàmú, ìyẹn bàbá tó bí àwọn ọmọ yìí, bàbá Esther tá à ń pè ní James, pé ilé tí wọ́n ti kó kúrò kán kúrò ńbẹ̀. Bàbá yìí ń sùn sílé ahoro, bẹ̀ lòjò ń pa á mọ́. Bàbá yìí sì gbìyànjú, ó parí ilé yìí. Nígbà tí wọ́n wá ń bi bàbá yìí léèrè, ẹ̀já gbọ́ èyí tí bàbá yìí wí, ìyẹn bàbá ọmọ tí a gbọ́ pé ó kú sódò. Kí ni bàbá ọmọ yìí wí? Ẹ̀já gbọ́rọ̀ lẹ́nu ẹ̀.
Kí lorúkọ yín sà?
Òbúgò James.
Láti ìlú wo? Ọmọ ìlú wo ni?
Benue State, Igede, of the local government.
Benue State ni.
Of the local government.
Kí ló ṣẹlẹ̀? Báwo ló ṣe ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ sọmọ yín gangan?
Ọmọ ẹnìkan pa ọmọ mi.
Kí lorúkọ ọmọ yín yẹn?
Ìyábọ̀ Esther James.
Ó tọ́dún wo tẹ́yìn ti dé Abẹ́òkúta?
2002.
2002 lẹ ti dé Abẹ́òkúta?
Yes.
So ok, lẹ ti wà lábẹ́òkúta.
Yes, ibi ni mi wà.
Ìbílẹ̀. So now, ìbílẹ̀ bí ọmọ yẹn sí?
Ibi ni mi bí ọmọ.
Kí ló ṣẹlẹ̀ sí? School wo ló ń lọ?
Elizabeth Grammar School.
Class wo ló wà?
Ó ti jáde.
Ó ti jáde.
Ẹni eléyìí ó ti àwọn ọ̀pọ̀lọpọ̀ ìjọba lé Elizabeth, ó ti fún mi, fún ọmọ mi ní gift. Pé Ẹ pé ó di mo ìwé dáadáa.
Ní scholarship. Ok, ìgbà wo ló jáde?
Last year ni.
Last year. Kí ló wá ṣẹlẹ̀ sí? Kí ló ṣẹlẹ̀ sí láìpẹ́ yìí?
Ok, nǹkan kan ó ṣẹlẹ̀ pé I'm surprised. Me and my daughter, I sit down with it together. So I want to go somewhere, like in my late. I call her and say I want to go somewhere. Wọ́n pè pé mi ò lè bí kan, ọmọ mi ọ lọ oko torí pé ọ̀ṣiṣẹ́ èkó, torí ọmọ school ọ like
Ọ like oko, kẹ ẹ wá fẹ́ lọ sóko.
Ẹ lọ sóko. Ó ti dé láago 9. Ó dé láago 9, mi ó sọ fún mi pé mi ò lọ ibì kan. So àwọn ìjọba ó ti pè wá pé a máa help wa kẹ́ mú wá passport yẹn wá. Èmi wá sọ pé èmi wá ń lọ. So ọmọ mi wá dáná, ó sọ fún mi pé kẹ́ dúró kẹ́ jẹ rice. Mi ó sọ fún mi pé ah, ẹ mi kò dúró kẹ́ dọ́bà mi ń padà, èmi wá jẹun. Ọmọ mi ọ̀rá dọ́bà mi ó dáná, a máa kọ́kọ́ wẹ̀ kọ́ wá jẹun. Ọmọ mi wá lá pomi ibi kọ́ wá pomi.
Ó lọ pọn omi tẹ́ fẹ́ fi wẹ̀.
Wẹ̀ kọ́ wẹ̀ tó kọ́ máa jẹun.
Tó fẹ́ fi wẹ̀.
Ẹ tó bá wẹ̀ tó bá máa jẹun nítorí pé tó bá ti dáná, a máa
Ibo ló fẹ́ lọ lọ́jọ́ yẹn?
Ẹ
Ó ń dáná lọ́wọ́.
Ibi náà dáná.
Ó ń dáná lọ́wọ́. Òun wá sọ pé kóun sáré lọ pọn mi, kóun lè fi, tóun bá ti wẹ̀ tán, kóun lè jẹun yẹn.
Kóun lè jẹun.
Torí rice wà lórí iná. Time yẹn, daddy mi ò sí nílé.
Torí gbogbo wa ti jáde ní time yẹn.
On that time ni
Ẹ̀yin jẹ́ bí ẹ̀gbọ́n sí àbí? Kí ló kọ́ tọ̀dọ̀ yín?
Ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀ nǹkan.
Ok, ọ̀yá, mọ̀ gbọ́.
Èmi wọn dáná, wọn dáná èmi.
Kí ló wá ṣẹlẹ̀ nígbà tó lọ pọnmi? Ẹ jẹ́ ká mú láti bẹ̀rẹ̀.
Ọ ti pa sí mẹ́.
Ibi tó ti lọ pọnmi yẹn.
Ẹ̀ ó pomi.
Ó pọnmi sílẹ̀.
Ó pomi sílẹ̀. Tó di eyín. Ó pomi sílẹ̀. Ibi kó pomi wà ń bì. Omi ọ̀tọ̀ wà lé ní bóńkòtì. Kọ̀ọ̀kan ó ti kú báyìí. Kí ló aṣọ pé àwọn aṣọ lórí, kí ló ń pè ẹ̀mí ẹ̀kọ́ mọ́?
Òṣùká.
Òṣùká ọ̀tọ̀ wà ń bẹ̀. Ok, omi ọ̀tọ̀ wà ń bẹ̀. Ẹnìkan just like Mary eri Mary lè. Ìyàbọ̀ wa lọ pomi, ọ wá fún ẹnìkan pé ẹ tójú Mary ọ̀ ń bọ̀. Ọ ti pẹ́ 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 pẹ́, kò ì dé. Àwọn ẹnìkan sọ pé, "Ah, Ìyàbọ̀ dà kẹwàá pomi ò dé." Ọlá ṣèkì ẹ̀, ó wá rí omi àti òṣùká ńlẹ̀. Ó wá padà pé, "Ah, ọmọ kọ́ la pomi, ibo lọ́wọ́ wà?"
Bí aago mélòó nìyẹn?
Láago aago 2.
Lọ́sàn-án.
Lọ́sọ̀ọ́.
Ọ̀yá, mọ̀ ń gbọ́.
So ọ pé ọkọ wọn pé, ah, Mary eléyìí ọmọ ake, torí pé àsìkò kọ́ pa spirit ẹ wá bọ́ ọmọ kékeré, ọmọ kékeré wa máa ké lébe pé a máa la bá àti wọn lóòdù ẹnì kan sọ.
Báwo ni Mary ṣe jẹ́ sí?
Mary lélẹ́yìí.
Àbúrò.
Àbúrò wọn ni.
Ok, last born.
Eh.
Bàbá. Ok.
Ọ wá sọ fún ọ wá ké ẹnìkan tó Mary kan tó wà lọ́dọ̀ wọn, ọ sọ pé, "Ah, kí ló dé ké mo ṣe kì ọgbọ́n yẹn ti pẹ́ jù, ọmọ ọ ti rí omi kan wà ní bóńkòtì àti òṣùká wà ń bẹ̀, àbàtà ọ̀tọ̀ wà ń bẹ̀."
Nígbà tẹ débẹ̀ lẹ bó ṣùkà àtomi bẹ̀.
Ẹni ilé ọlá bá ó ti rí.
Ok, ẹnìkan lọ rí, ẹnìkan lọ síbẹ̀.
Ṣàlàyé fún wọn.
Nígbà tí ìgbà tó rí àbúrò mi mọ́.
Ṣàlàyé fún wọn. Torí pé nǹkan gbọ́dọ̀ bá débẹ̀.
ìgbà tí ó fẹ́ lọ pọnmi yẹn, ó drop àbúrò mi lẹ̀ pé fún woman yẹn pé òun fẹ́ sáré lọ pọnmi, pé òun ò ní pẹ́ dé o. Bí ó ṣe pẹ́, ó mọ̀ kó ti lọ, ó wá pẹ́ dé. Woman yẹn wá sọ, "Ah, ọmọ tí mo rán lọ sí, ọmọ tó lọ sọ pọ́n mi tí tètè Látàárọ̀."
Kò máa dé látàárọ̀.
Woman yẹn wá sáré lọ síbẹ̀. Ìgbà tó máa débẹ̀, ó bómi ní bucket, ó lóṣùkà.
Bọ́ńkòtì.
Ṣé odò yẹn ò jìnnà síbí?
Ó jìnnà sí.
Ó jìnnà.
A máa débẹ̀ náà, yà mọ́.
Ìgbà tó lómi yẹn ní tó ó ní à òun ò rí ọmọ, ó wá sáré wálé. Sáré tó sáré wálé, ọkọ ẹ̀ wá pé daddy mi pé kí daddy mi máa bọ̀. Ó pé òun ò rí ọmọ yín, ọmọ yín lọ pọn mi, pé òun ò rí o. Bí daddy mi ṣe dé.
Ẹni tó ẹ ti tó báyìí. Ibi ni èmi wá dé pé, ah, ọmọ mi kọ́ pè mí, ọmọ mi, ah, kí ló ń ṣẹlẹ̀ gangan gangan gangan? Èmi fúnra mi kí èmi ọ̀la wò, èmi ọ̀la wò, èmi ọ̀la rí omi lébẹ̀, omi ọ̀tọ̀ wà ní bóńkòtì.
Ibo lòun wá wà? Ibo lẹ ti rí òkú? Ibo lẹ ti rí òun?
Fúnra mi ò lọ sódò on that day. Èmi ò lọ síbẹ̀ pé omi kọ́tọ̀ wà ń bẹ̀ ní bóńkòtì àti òṣùká kọ́tọ̀ wà lébẹ̀. Ẹ bóyá ni àwọn èèyàn wá gbé ọmọ mi, ó sọ pé ẹ̀ka la ṣèké omi long another one and so ibi ká ọmọ mi ó gbó omi ọ̀wà ń bẹ̀, tó bá àwọn èèyàn wá kú, ibi ni a máa kú síbí. Kí ló dé ké ó sọ pé wá ṣèké ẹ̀mẹ́ sọ pé ibi ni a wá ṣèké, kò sí nǹkan kan orí kankan.
Lẹ́yìn èyí, wọ́n mà tún ṣèfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú ẹ̀gbọ́n ọmọ tí ó kú yìí tá a mọ̀ sí Esther Ìyábọ̀. Wọ́n béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀gbọ́n ẹ̀ kí tiẹ̀ ló mọ̀ nípa Táyé àti Kẹ́hìndé yìí, pàápàá nílé tó ń gbé tẹ́lẹ̀ àti ilé tó ń gbé ní ìsìn, àti kí náà ti fojú bàbá wọn rí. Ẹ̀já bí léèrè, ẹ̀já ká gbọ́ tẹnu ẹ̀ náà.
Nígbà tí mo lọ ya passport, nígbà tí mo ń bọ̀ ni mo rí, mo bojú ẹ̀yìn, mo gbó òkè, mo wá rí Táyà àti Ìdòwú tó ń bọ̀ láti inú Kútẹ́ fún mi.
Táíwò àti Ìdòwú, kí ló ń jẹ́? Kí ni sọ́ọ̀nì mọ́?
Ọláwálé.
Ọláwálé, ok.
Nígbà tí mo rí wọn tó ń bọ̀, nígbà tí mo máa rìn díẹ̀, mo bojú ẹ̀yìn, mo rí òun àti ẹ̀gbọ́n ẹ̀ tó ń jà. Táyà àti Bíọ́dún àti Ìdòwú, wọn wà níbẹ̀ tó ń jà.
Wọ́n ń bára wọn jà.
Wọ́n bára wọn jà. Èmi ò dẹ̀ mọ̀ pé anything ṣẹlẹ̀. Bí mo ṣe dé, mo wá rí ọlọ́kadà torí èmi fẹ́ lọ drop passport àti voters card yẹn. Bí mo ṣe débẹ̀ báyìí, tí mo bọ́lẹ̀ báyìí ni IK pé daddy mi pé òun ò rí ọmọ yín o.
Ta ni àìkè? Ẹni tó dúró sílẹ̀?
Ọmọ ọbìnrin mi fún ọmọ pé kẹ́tù
tó gbọ́ ọmọ ẹ̀ ń tajọ́ gbélé tó gbọ́mọ tì, òun ló pe daddy mi.
Tó gbọ́mọ tì, ok.
Ìgbà tó pe daddy mi, ah, daddy máa ní kí ló ṣẹlẹ̀, kí ló ṣe abẹ́ agbẹ́kadà wá débi báyìí, ẹ̀ débi báyìí. Òun yẹn wá sáré lọ, wọ́n wá wá, wọ́n ṣàrí omi ní ìta, òun ló ṣùkà ń ta, wọn ò rí ọmọ. Wọ́n yà wọ́n ṣà òun ìdílé wá pe ara wọn, wọ́n wá wá nínú omi, wọ́n gbé àbúrò mi jáde, ó rí ọrùn ẹ̀, ọrùn ẹ̀ wú, kò sómi nínú àbúrò mi. Ìgbà tá
Àwọn nígbà tẹ́ máa débi odò yẹn, ó ti torí bọnú odò.
Èmi ò sí ń bẹ̀ torí àwọn ìgèdè àwọn òde bẹ̀, àwọn ìgèdè àtàwọn àbúrò daddy mi wọ́n wà ń bẹ̀.
Àwọn Ẹ lọ síbẹ̀ ni.
Wọ́n dẹ̀ rí, wọ́n dẹ̀ gbé òkú ọmọ yẹn, wọ́n yọ ọ́ jáde. Ìgbà tó dẹ̀ máa yọ jáde, ọrùn ẹ̀ wú.
Ọrùn ẹ̀ wú.
Kò mú omi.
Kò mú omi rárá.
Ọmọ tá a pè ní Esther yìí tó lọ sódò lọ pọnmi, òun náà la gbọ́ pé Esther mọ̀ kú o. Esther kú sódò. Ah! Ṣebí ẹni tó bá kú sódò, ìgbàgbọ́ wa ni pé ẹni ọ̀hún gbọ́dọ̀ mumi yó. Ìwádìí jẹ́ kó yé wa pé ọmọ tá a pè lẹ́stà yìí, nígbà tó bọ́ sódò, àmọ̀tẹ́kùn rẹ̀ kò sómi ń bẹ̀. Ọrùn rẹ̀ la gbọ́ pé ó wú. Kí ló ṣẹlẹ̀ sẹ́stà lọ́rùn tọrùn rẹ̀ fi wú? Ṣùgbọ́n Esther ò mà mumi yó. Ìyẹn nìwádìí tí wọ́n ń ṣe lórí ẹ̀. Wọ́n ti ẹ̀ ń bi bàbá yìí léèrè àtìyàwó rẹ̀ àtọmọ pé kí ni wọ́n lè sọ nípa Táyé àti Kẹ́hìndé yìí. Wọ́n ló ń fi alálẹ̀ ilẹ̀ abà ọ̀hún búra, ìyẹn ní Mile 7 lọ́nà Àjẹbọ̀. Wọ́n ló fi ń búra pé àfi kóun rí i pé nǹkan ṣe bàbá yìí.
Lákọ̀ọ́kọ́, ilé tó wà lọ́ọ̀kan yẹn.
Ilé wo?
Ilé tó wà lọ́ọ̀kan yẹn. Ọmọ bàbá ló fún wa nílé tá à ń gbé.
Ọmọ bàbá wo?
Ọmọ Ṣóbùsì.
Adamu dúró de kọ́ yín.
Bàbá ló fún wa nílé ẹ̀ tá a fi ń gbé. Ìgbà tó wáyé sí bàbá dẹ̀ ti kú, ọmọ bàbá wa, ọmọ bàbá ẹ̀ tó wá la wá sanwó fún. Ìgbà tó wá yá, àwọn Táyé yẹn gbogbo òṣù ọmọ onílé yìí, Ṣóbùsì gbogbo ló nílé. Táyé wá bá daddy mi, ó sọ pé daddy mi máa fún òun ní owó ilé. Ìgbà tí daddy mi wá sọ pé à bá àwọn ọmọ bàbá tí ń gbowó ilé lọ́wọ́ òun, báwo lòun tún máa fún ẹ lówó ilé? Ìtáyé wá da ẹrù daddy mi.
Nígbà wo nìyẹn ṣẹlẹ̀?
Ní ọdún yìí.
Ó wá dẹrù wọn sí. Time month wo ló ṣẹlẹ̀ níyẹn?
Mi ò lè rántí month yẹn mọ́ bó.
Like March or April.
Ok, ó wá dẹrù yín síta.
Ẹ ọ ti cha speaker mi.
Ó kó speaker daddy mi síta, ó ṣá.
Ó ti Cha.
Kẹ́hìndé àti Ìdòwú àti Táyé ló ṣiṣẹ́ yẹn.
Pé kémi ọ kúrò lébẹ̀.
Ó ní àfi kí daddy mi kúrò ńbẹ̀.
Èmi sọ pé ní sùúrù, ẹ má bínú, èmi ò ń gbọ́ fúnra mi, èmi ò ń ṣàlàyé kẹ́ gbọ́n torí pé ọ̀gbọ́n Yorùbá mi débẹ̀ ni. Torí ọ̀dá ìta mi kọ́ wá ṣe speaker mi, èmi sọ pé ah, ẹ̀yin kọ́ ló fún mi nílé, kí ló dé àwọn àdàmú mi? Èmi sọ pé ẹ má wọ̀rẹ̀, ó gba owó kí mi wọ́n fún yín, èmi wọ́n dà sí yín ni o, kò sọ pé owó ilé mi.
Ẹ padà fún wọn lówó?
Yes.
Èló lẹ fún wọn gbà yẹn?
Èmi wọ́n fún wọn lé 4,000 5,000 pé kẹgbà.
5,000.
Pé èlò owó èmi wọ́n fún yín ni, kò sọ pé ẹ̀yin kọ́ ló fún mi nílé.
Ẹ jẹ́ ń ṣàlàyé kó yé wa dáadáa. Bàbá yìí, nígbà tó dé Mile 7, ilé yìí ló ń gbé nígbà náà, tó sì ń sanwó oṣù bó ṣe yẹ kó san án. Nígbà tó wá dáàrin kan, bàbá yìí ò san wọn owó oṣù mọ́, débi pé ṣe é mọ̀ pé béèyàn bá ń bá àyàn gbélé, tó bá tákòókò kan, ẹni òun gan ti dóńlé. Bàbá tó nílé yóò gbowó lé lọ́wọ́ bàbá yìí mọ́. Àwọn Táyé Kẹ́hìndé yìí wá wò pé áwò, bàbá yìí ò sanwó lé, wọ́n lé bàbá yìí jáde láì nílé kan pàtó tó fẹ́ gbé. Bàbá yìí wá bẹ̀rẹ̀, ó mú ọ̀kan kejì, ó ṣiṣẹ́, ó tiraka, òun ló fi kọ́lé tó kọ́ yìí. Àádẹ́bí ilé tó kọ́ náà, kí ló ṣẹlẹ̀ sílé tó kọ́? Ìyún nìkan kọ́, bàbá yìí jẹ́ kó yé wa pé òun ń gbélé ọ̀hún, kódà nígbà tóun ò tiẹ̀ tí ì bò ó, ilé àkọ́kù yìí lòun ń gbé, ibẹ̀ lòjò ń pa òun mọ́, ibẹ̀ náà sì lòjò ń pa òun mọ́. Ó wá gbìyànjú, ó mọ̀ parí ilé yìí, ilé ọ̀hún ló sì ń gbé báyìí. Ibẹ̀ làwọn Táyé Kẹ́hìndé yìí, bá a ṣe gbọ́, tí wọ́n pè láwọn afurasí, wọ́n ṣe gbìyànjú láti sọ pé bàbá yìí àfikàn lè kúrò lábà yìí. Bàbá yìí tiẹ̀ sọ pé òun ṣẹgbẹ̀rún 5 fún wọn nígbà tí wọ́n sọ pé áwò, àwọn ní òun lára, àwọn ní òun lára, wọ́n ń fi nǹkan báyìí sòun. Àtúnwá gbọ́ pé ńgbà bàbá yìí gan tiẹ̀ fẹ́ kan léyìí, àwọn Táyé Kẹ́hìndé ọ̀hún wọ́n yí dandan àwọn ò gbowó lé. Bàbá lòun ò lówó lọ, wọ́n tún náà ó gbowó lé. Ṣùgbọ́n tiwa kọ́ ni ká dájọ́, ìdájọ́ ń bẹ lágọ̀ọ́ ọlọ́pàá.
Èmi wá kọ́ wọn ilé, èmi wá ti kọ́ àmì wá fún pàánù sí torí pé ó ti lámì kúrò níbẹ̀. Ọ̀n dáadáa mi, èmi kò ní ibi kí èmi ó sùn rárá. Ọmọ mi àti gbogbo ọmọ mi náà lọ ìmàlẹ́ tì lóṣù.
Lọ́dọ̀ ta ló lọ sùn gbà yẹn?
Èmi àti ìyàwó mi ó sùn lẹ́yìn gbangba ń bẹ̀, kò sí pàánù ń bẹ̀.
Ọ̀dọ̀ ọ̀rẹ́ yín lẹ lọ sùn?
Ọ̀rẹ́ ilé mi.
Ibo lẹ́yìn wá ń sùn?
Lẹ́gbẹ̀ẹ́ mi.
Nígbà tó lé yín kúrò nínú ilé?
Lẹ́gbàngbà.
Àìsí ìfipánu sí gbà yẹn.
Tójò bá wá rọ̀ nǹkan?
Ọ̀rọ̀ bá mi, ọ̀rọ̀ bá mi.
Àtẹ̀yìn náà?
Àwọn tó rọ̀ bọ́ mi ń bẹ̀.
Baby yín kọ̀ wọ́n, baby yín yẹn kọ́?
Baby yẹn ti gbé lọ sí ìmàlẹ́kì, èmi àti ìyàwó mi àwọn sùn ń bẹ̀.
Nígbà táwọn Táyé àti Kẹ́hìndé àti Ìdòwú lé yín kúrò nílé ń bí.
Níbí èmi wọn sùn sí gbangba ń bẹ̀. Àwọn ọpẹ́lọpẹ́ on that time ìbá tóbi, èmi wọn ti pè wọn, àwọn ẹ̀bá ẹlẹ̀, èmi wọn pè wọn pé ẹ bá máa bọ̀. Ìjọba wa ti Ọlọ́run tóbi kó lọ́wọ́ ayọ̀ àwọn èèyàn dowó fún mi pé kẹ́rù ara pàánù.
Wọ́n fi kan páànù.
Kẹ́rù pàánù. Èmi wọn mú igi bọ̀, kẹ́rù wá pàdé mi lọ. Olórí burúkú, a máa mú igi wá káwá kọ ilé. Olórí burúkú ọwọ́ pàdé mi, èmi ọlẹ́sẹ̀ kan, a máa gé mi ẹsẹ̀ okùn, a máa gé mi.
Ta ló sọ bẹ́ẹ̀?
Táyé àti Kóńdé àti Ìdòwú ọwọ́ bá mi ìjà lẹ́jọ́ lẹ́yìn.
Lójú ọ̀nà.
So ó lọ́wọ́ mọ̀ pé mọ́tò kan lọ́wọ́ wá.
Ẹ gbọ́, ọ́ block yín lọ́nà.
Èmi wá pè àwọn community Owódé, èmi wọ́n ti pẹ̀lú community Owódé. Àwọn community Owódé sọ pé owó pàánù kí tọ́ba mi kọ́ pàánù, àwọn ènìyàn máa gbowó tó di eyín. Èmi sọ fún ìdáyé pé ẹ̀yìn kọ́ lọ́gbọ́, àwọn community ni wọ́n máa gbowó. Èmi náà fún wọn lówó community 10,000. Wọ́n bá mi dáhùn, èmi sọ pé rárá, owó ẹ̀yìn kọ́. Ọwọ́ abẹ̀rẹ̀, ọwọ́ bá mi pé owó dà. Èmi sọ pé ẹ̀yìn kọ́ ló ní owó, àwọn community ni èmi tó fún wọn lówó. Ọwọ́ gba pípé ìyẹ̀wò mi, ọwọ́ sọ pé a máa pa gbogbo ẹ̀. Ọ tún wá ná ìyẹ̀wò mi sí wúmẹ̀.
Ah, màmá, ẹ bọ́ sí.
Ọ tún wá ná ìyẹ̀wò mi sí wúmẹ̀.
Ta ló nà yín?
Kẹ́hìndé.
Lọ́jọ́ wo nìyẹn? Ṣé lọ́dún yìí náà nìyẹn náà?
Àwọn tó lè ní.
Ọ̀nà yín.
Ọ̀nà ti wú bí.
Kí ló sọ pé ẹ ṣe fún wọn?
Pé àwa lọ kúrò níbí.
Wọ́n ní ká kó kúrò níbí báyìí.
Ta lẹ wá sọ gbogbo ọ̀rọ̀ yìí fún wọn? Àwọn community chairman wọn?
Ẹni èmi ọ̀la sọ fún ẹ̀gbọ́n, èmi ọ̀la rìpọ́ọ̀tù ọlọ́pàá kẹta àkọ́kọ́. Èkejì, kó wá ba ìsìpíkà mi jẹ́. Èmi ọ̀la sọ fún àwọn ọlọ́pàá kẹta. Ọ̀rẹ́ mi kọ́ wá rí ìsìpíkà mi kọ́ bàjẹ́ pé bàjẹ́ gbogbo. Ọ sọ pé táwọn bàjẹ́, èmi ọ sọ pé táyé. Ọ wá mú àwọn sọ́jà wá, mú àwọn àmì wá.
Ta ló mọ àwọn àmì wá?
Àmì wá, ọmọ àbúrò ọmọ wa. Èmi ọ sọ pé kò nídìí àwọn ìjọba kan gbà, torí tó bá ti nà, a máa sọ pé èmi ọ jẹ̀bi ni, torí pé ìjọba kan gbà àmì kánú àmì kéfì ilẹ̀ kọ́ lọ. Ọ fi ilẹ̀ ọ tó wá padà fún mi pé sọ́jà kan mú àdà, sọ́jà kan mú àdà, olórí burúkú, a máa pa ọmọ mi níbẹ̀.
Ẹ jẹ́ kí àwa wò báyìí.
Ẹjọ́, ẹ má bínú.
Ọ̀yá.
Ọ sọ pé a máa pa tọ́ba, a máa pa ọmọ mi níbẹ̀. Mi ọ sọ pé pa ọmọ mi ẹ, a máa si ọmọ.
Ọ sọ bẹ́ẹ̀.
Sọ lójú mi, ẹ sọ lójú àwọn ọ sọ lójú àwọn.
Ọ sọ bẹ́ẹ̀.
Ọba bàtà fúnra rẹ̀.
Ọ sọ pé tọ́ba Táyé
Ta ló sọ yẹn kó máa pa lọ?
Táyé àti
àti Ìdòwú àti Kéńdé. Ọ sọ lójú mi pé a máa tọ́ba àmì wá sí ọmọ mi lébi. Èmi sọ pé ọmọ mi ẹ, ọmọ mi ẹ. Èmi ọ̀la sọ fún àwọn ẹ̀bá ẹ̀ pé ẹgbọ́n nǹkan kan mọ sọ pé a máa sí ọmọ mi.
Bàbá ń sọ̀rọ̀, ẹja máa rò dáadáa. Táyé àti Kẹ́hìndé yìí, wọ́n ń bẹ lágọ̀ọ́ ọlọ́pàá báyìí níbi tí wọ́n ti ń sọ tẹnu wọn ń bẹ̀. Ayé le o, ayé àlè bá ayé àlè ìsohunkóhun wà tó wù ká lè máa wù nílé ayé yìí. Ẹ̀já máa rántí o, ẹ̀já máa rántí ọjọ́ kan pé gbogbo ohun tá a bá ṣe ní ó padà wá dìtàn. Ayé gbẹ̀gẹ́, ayé le. Wọ́n dẹ̀mí Esther James légbodò. Ìjẹta ló pa Esther James? Níbo ni wọ́n pa á sí? Ṣé lóòótọ́ ni pé Táyé àti Kẹ́hìndé ló pa á tó fi kanra Àdòwú? Torí bàbá wọn ya ó gbalé lọ́wọ́ wọn, wọ́n lé bàbá yìí jáde kúrò nínú ilé. Kí ló pa Esther? Kí ló pa Esther James? Tiwa kọ́ ni ká dájọ́, ìdájọ́ ń bẹ lágọ̀ọ́ ọlọ́pàá, ṣùgbọ́n a ní ká bùn yín gbọ́ bó ló ṣe ń lọ. Ọmọ Aláṣẹ TV, ẹ máa wò ó.